Gómìnà àtẹ̀yìn aṣòfin Ondo, kí lẹ ti fẹ́ẹ́ ṣe táwọn ajínigbé yìí sí? Bíi eré bíi eré, ìpínlẹ̀ Ondo ti dibi táwọn ajínigbé fẹ́ẹ́ sọ dìkóríta àwọn nílẹ̀ Yorùbá, nítorí gbogbo ìgbà ló sì kù tí wọ́n ń jíìyàn gbé ńbẹ̀ báyìí. Ohun téèyàn ò tiẹ̀ wàá lè sọ mọ́ ni bóyá àwọn ajínigbé yìí, bóyá àwọn Fúlàní tá à ń pariwo tẹ́lẹ̀ ni, àbáwọn èèyàn tiwa náà ti wáá dajínigbé tààrà tí wọ́n kàn ń wọṣọ Fúlàní lásán. Àwọn akọrin tí wọ́n jí kó lọ́jọ́ Sátidé tó kọjá yìí, ọ̀rọ̀ tí ò ṣeé pa mábẹ́ aṣọ rárá ni. Ká gbọ́ páwọn ọmọ ẹgbẹ́ akọrin tí wọ́n ń lọ sóde tí wọ́n sì pọ̀ tó bẹ́ẹ̀ yẹn lè bọ́ sọ́wọ́ àwọn ajínigbé. Èyí fi hàn páwọn ajínigbé náà ti dìjọ jàǹdùkú, táyà ò kò wọ́n tí wọn ò sì bẹ̀rù ẹnikẹ́ni mọ́. Ajínigbé tó pọ̀ tí wọ́n fi ń jáwọn ọmọ akọrin bíi 20 kó lẹ́ẹ̀kan náà, àfi bí àwọn jàǹdùkú àtàfẹ̀míṣòfò tí wọ́n wà nílẹ̀ Haúsá tí wọ́n ń kó wọn lọ́mọ bíi ẹni fàgò kádìẹ lásán. Ṣùgbọ́n ohun tó ń ṣẹlẹ̀ nípìnlẹ̀ Ondo yìí kò yéèyàn mọ́, nítorí ńgbà tí gómìnà Rotimi Akeredolu wà nílé tára ẹ̀ sì le koko, òun ló ṣáájú àwọn tí wọ́n gbógun tàwọn Fúlàní afẹ̀míṣòfò àtàjínigbé yìí, tó sì fòfin dè wọ́n pé wọn ò gbọ́dọ̀ dápá ilẹ̀ Yorùbá yìí rárá, bí bẹ́ẹ̀ kọ́ kélé ó gbé wọn. Àìwá sílé gómìnà Akeredolu ló yọ sílẹ̀ yìí. Bó tilẹ̀ jáwọn kan ń pariwo pó ti dé, ó wà níbì kan tó ń sinmi. Ohun tó hàn ni pé Akeredolu ò sí níbi iṣẹ́ ẹ̀ lóńdó, ààyè rẹ̀ sì yọ sílẹ̀ gbọ̀ọ̀rọ̀gbọ̀ọ̀rọ̀. Ṣùgbọ́n ọ̀rọ̀ ìjọba kì í ṣiṣẹ́ àdáṣe. Bọ́gà ò bá sí nílé, igbákejì ẹ̀ wà ńbẹ̀, tí igbákejì rẹ̀ ò bá sì sí nílé, àwọn ìgbìmọ̀ apàṣẹ ìpínlẹ̀ wà, ìyẹn ò sì ní jẹ́ kíṣẹ́ ìlú mẹ́hẹ. Ṣùgbọ́n wàhálà wà nípìnlẹ̀ Ondo, níbi táwọn aṣòfin ò ti fọkàn gbákejì gómìnà wọn balẹ̀, tó jẹ́ bí wọ́n ó ti yọ kúrò nípò náà ni wọ́n ń múra sí, tí wọn ò sì wọ́nà láti kún un lọ́wọ́ kí wọ́n jọ gbógun tọ̀rọ̀ àwọn ajínigbé tó ń mú gbogbo ìlú lómi. Ohun tí máa ṣẹlẹ̀ rèé níbi tí ìrẹ́pọ̀ tàbí ṣọ̀kan ò bá ti sí láàrin àwọn tí wọ́n ń ṣèjọba, ọ̀rọ̀ náà ó di wàhálà sàráàlú lọ́rùn ni. Nǹkan aburú ń ṣẹlẹ̀ nípìnlẹ̀ Ondo, wọ́n ń fi gbogbo ìgbà jáwọn èèyàn wọn gbé. Ọ̀rọ̀ náà sì nílò káwọn tó ń ṣèjọba àtàwọn aṣòfin jọ ṣiṣẹ́ pọ̀ kí wọ́n lè yanjú ìṣòro náà, kí wọ́n sì fọkàn àwọn aráàlú balẹ̀. Ṣùgbọ́n àwọn èèyàn náà ò ráàyè yìí. Àwọn táráàlú dìbò yàn òye bára wọn jà nítorí ẹni tó fẹ́ẹ́ di gómìnà lọ́dún tó ń bọ̀. Ìjà tí wọ́n sì ń jà, ìjà àjàkú akátá ni. Bẹ́ẹ̀ ìjà tí ò ní ṣaráàlú lóore kan ni o. Ìjà mọ́tara ẹni nìkan, ìjà olè, ìjà owó kíkójẹ lásán. Èyí náà ni wọ́n sì fi ń pa gbogbo ìlú lára yìí. Báwọn aṣòfin bá dúró, tígbákejì gómìnà náà ráàyè ṣiṣẹ́ ìlú, tí wọ́n dúró lọ́rùn àwọn ọlọ́pàá àtàwọn agbófinró tó kù lóńdó, ọ̀rọ̀ ìjínigbé yìí ó lọ sílẹ̀. Ó sì ṣeé ṣe kápá wọn ti káwọn ajínigbé. Nígbà táwọn tákérédolú fi sílẹ̀ ò wá lè dá yanjú ọ̀rọ̀ yìí láàrin ara wọn, tíjà ò jẹ́ kí wọ́n lè ṣètò ìlú bó ti yẹ kí wọ́n ṣe é, tí wọ́n ń gbéra wọn lọ sí kóòtù, tí wọ́n ń gbẹ́bọ sẹ́nu ọ̀nà ilé ara wọn. Kò sóhun méjì tí gómìnà yìí náà yóò ṣe ju kóun náà jáde níbi yòówù tó bá wà lọ. A ti sọ̀rọ̀ yìí tipẹ́ pé kò séèyàn kan tó jáko òkúta, kò sí kẹ́dàá wà kó má nígbà kan tí ó fi ṣòkùnrùn. Ara kì í ṣòkúta. Gbogbo ayé ti gbọ́ báyìí para Akérédolú kò yá, ṣùgbọ́n àwọn kan sọ pé ó ti gbádùn, ó ti ń jẹ̀kọ. Ìdùnnú gbogbo wa nìyẹn, ṣùgbọ́n kó jáde síta. Kò lè dé kó jókòó síbàdàn láti bí oṣù kan láì gbéṣẹ́ kan ṣe ń pinlẹ̀ rẹ̀, káwọn kan sì máa tanra wọn jẹ pára ọkùnrin náà ti yá pátápátá. Gbogbo èyí tí wọ́n ń ṣe yìí, ẹ̀tàn ni. Àṣírí ọ̀rọ̀ náà sì lù jáde lọ́jọ́ kan. Lọ́jọ́ táṣìírí náà bá tú sáwọn èèyàn lù lọ́wọ́, yóò ṣòro kí gbogbo àwọn tí wọ́n lọ́wọ́ nínú irú ìwà ìgbẹ̀yìn bẹbọ jẹ́ àti dìtẹ̀máràlú báyìí tó fara dáadáa lọ. Nǹkan ń ṣẹlẹ̀ ńpínlẹ̀ Ondo, àwọn tó ń ṣẹlẹ̀ yìí ò sì dáa. Ó nílò kákérédolú jáde láti ṣèjọba rẹ̀, kó sì ràn àwọn ará ìpínlẹ̀ náà lọ́wọ́ kí wọ́n lè sun oorun àsùnhọrun. Ṣùgbọ́n bá a kò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ là á rí. Kò sí báráàlú ṣe lè ní èròǹgbà kan tí wọn ò bá rẹ́ni tí ó tì wọ́n lẹ́yìn, tí yóò fàṣẹ sóhun tí wọ́n bá fẹ́ ṣe. Kò sí bí kinní náà ó ti ṣeé ṣe. Àwọn ajínigbé gbowó ti fòǹdó ṣe bùjókòó. Bí Fúlàní ni wọ́n ní, bẹ́yà míì ni wọ́n ní, ẹnìkan ò mọ̀. Gómìnà ní gbogbo ìlú ń retí. Kákérédolú wàá bá wọn lé wọn jáde o. Ó ṣojú mi kò rò nìyẹn o, nínú ìwé ìròyìn Aláròyé tó jáde lọ́sẹ̀ yìí.